Ah, salam alaikum. Ah, mo kí gbogbo àwa tí Ọlọ́run bá kádàrá kí làákàyè wa máa kú, tọ́lọ́run ò sì jẹ́ kí làákàyè wa lọ, tọ́lọ́run ò dẹ̀ ní ká daft bí bàbá wèrè tó sọ pé èèyàn kan daft yẹn. Now, bàbá yẹn ń sọ nísìnyí pé òun lọ gbé àwọn kan tálẹ̀ ẹ̀yìn tẹ́ ẹ̀ lówó lọ́wọ́ tí yà ń jẹ lẹ́lẹ́fẹ́ gbé yàn.
Mo ń wá kẹ́ ẹ bú mi kí n gbé. Wàláì wàláì, ẹ kà kún pé ta ẹ pé mò ń dánu ni, ẹ pé mò ń dánu ni. Bú mi, èyí tó bú mi níjó ni ẹ padà lọ rẹ wo lórí kíni.
Ta lẹ fẹ́ gbé gangan? Ibi ń pa yín. Mo ti sọ fún imam, bàbá imam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run á bò yín láṣìírí. Ẹ fún bàbá yìí lówó kó gbẹnu dákẹ́.
Ìyà nǹkan tó ń jẹ mí, ìyà nǹkan tó ń jẹ mí ni pé mo yóò ní owó lọ́wọ́ sẹ́yìn pé mo sọ kíní kan fún yín.
Ebi ń pa ni, sincerely speaking. Tẹ́yìn náà bá ti rí bó ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹni tí ebi bá ń pa ó yẹ máa sọ. Ẹ rí àwọn aráàlú òkèèrè sọ pé ohun tó ń ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ ní làákàyè rárá. Amúkáwé ẹ ń ṣépè, ẹni bá ti ṣépè fún mi kíní kan, bàbá a mọ̀ pé babaláwo ni yín, àwa náà mọ̀.
Ẹbí ẹni oníṣàngó ń bá wọn oníṣàngó ń jà, ń bá wọn ọlọ́yà jà ni. Tó bá jẹ́ pé ọmọ Ògbómọ̀ṣọ́ tòótọ́ lòun náà, ọmọ ọlọ́yà ni, ọmọ oníṣàngó ni. Ẹ jẹ́ kájọ fi Ṣàngó àti Ọya kájọ fi lura wa. Ẹ̀yin aláàfáà, ẹ má dá sí mọ́.
A sì mọ̀ pé ẹ máa ń sá bẹ́ẹ̀ ni ẹni bá ti bú yín, ẹ ó máa ṣàárẹ̀. Èmi ò ṣàárẹ̀. Ẹni bá ti bú yín, nǹkan máa ṣe, nǹkan ò ṣe mí. Pírí lologo ń jí làwà alẹ́ ẹ̀ ní nǹkan kan ké. Nígbà tẹ́ ti ẹ̀ ń fáìtì pé ìmọ̀ọ́mù ń ṣe ẹbí Ayílára, àkọ́kọ́ ẹni yìí ti ń lo Ayílára bọ̀ nísìn láti kékeré, àkọ́kọ́ nù. Ẹlẹ́ǹkejì, ṣé ó possible ẹni tí ò relate mọ́ ilé, tí ò tọmọ́lé rárá, tí ò mọ nǹkan kan pa ilé yẹn, kó kàn déédéé gbéra, kó dẹ̀ máa bọ̀ gàá, kó dẹ̀ ní òun dé sínú ilé yín o, òun fẹ́ bá yín du oyè? Ṣé ó possible láì ṣe pé wọ́n post oyè yẹn síta pé oyè o, ẹni bá fẹ́ jẹ o kó máa bọ̀ o? Òpònú kọ́ ló máa bá yín gbọ́ ọ̀rọ̀. Ẹni kéèyàn lọ sí ilé, in fact ẹlòmíì á tún máa comment pé ẹni kí Tọ́líà kó lọ sí ilé wọn, kó lọ ṣàlàyé bó ṣe jẹ́ ẹnu ilé. Ṣẹ́yìn náà gbọ́ ohun tí ìkan náà àwọn ẹ̀gbọ́n wọn sọ.
Bọ̀bọ̀ yìí, ẹni tó fi jẹ́ ìmọ̀ọ́mù àfin yìí, tẹ́ ẹ wo ojú tiwa náà, a ní similar thing. Kí ni similar thing yẹn? Imú ni.
Sọ̀rọ̀ yẹn fún mi.
Imú ni. Ṣé rí bíbọ̀ yẹn ṣe wọnú ọ́fíìsì ni mo wá wò ó, bó ṣe sọ̀rọ̀, ó sálámà sí mi, èmi náà dá lóhùn. Ó fẹ́ máa sa Haúsá, mo ní Haúsá òṣìwò ló ń sọ? I want you to speak Yorùbá. Ó yà á lẹ́nu, ó ní màá ṣé mi náà Yorùbá ni mí ni. Mo ní ṣé mo fojú jọ Haúsá ni? Mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ni ẹlẹ́gbọ̀mọ̀ṣọ́? Ní ilé Ayílára. Mo ní ilé Ayílára, ilé Ayílára, ta ló bí wọ́? Ó wá ṣàlàyé. Mo ní à èmi wá pretend fún mo ti ẹ̀gbọ́n pé ẹ̀jẹ̀ máàmù kan lÓgbómọ̀ṣọ́ níbi ọdún bíi ọdún kan sẹ́yìn. Ó bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá ìmáàmù, ló ń ṣépè fún wípé àwọn tó fẹ́ gbé ìrúgba kinní kan lọ́wọ́ àwọn, àwọn tó fẹ́ ṣe kinní kan lọ́wọ́ àwọn. Mo wá ti jẹ́ kó sọ̀rọ̀ tán. Mo ní à ò dẹ̀ rọra. Tìjání ni bọ́ọ̀ yẹn ń jẹ́, Abubakar Ahmed Tìjání ni bọ́ọ̀ yẹn ń jẹ́. Mo wá ní kí ló dé? Ó ní pẹ̀lú bọ́ọ̀dù òun náà jọ contest ìní kinní kan, ẹnìkan ṣe, ẹnìkan ò ṣe, Habib. Mo ní ó dà, mo ti gbọ́. Àmọ́ ṣé o mọ̀ pé ìjẹ́ kan lọ́lọ́run? Ó ní bẹ́ẹ̀ ni. Ìjẹ́ kan lọ́lọ́run? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní mo wá fẹ́ kó o búra. Ó ní máa no, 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 màmá. Mo ní no, ṣé nǹkan tí wọ́n ń sọ yìí, ṣé nǹkan tó dẹ́ ẹ lójú ni? Ó wá ní màá kóun sọ pé kò ń ṣe pé dóun lójú, because àwọn náà kí ń lọ lé, àmọ́ nǹkan tí wọ́n sọ fáwọn ni. Mo ní ó mì pé ẹ ṣe research yìí, ìwọ gangan ní ìsọmọ kékeré ni ẹ ò ṣe research. Nǹkan tí wọ́n kàn sọ fún ẹ, òun ló ń play on. Nǹkan tí mo ṣe àmọ̀tẹ́kùn, mo kàn tẹ fóònù mi ni, mo bá gbé fọ́tò bàbá ìmáàmù jáde, tó jẹ́ pé èmi àti bàbá ìmáàmù la jọ ya fọ́tò yẹn. Ṣé n pé mi ò tí ì sọ fún pé ọmọ bàbá lèmi àti bàbá ìmáàmù? Bó ṣe rí fọ́tò yẹn báyìí ló bá dọ̀bálẹ̀. Mo ní dìde, ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀. Ṣebí bó ṣe rí ni bó ṣe wọlé ìṣe, mo sọ pé Haúsá ni mí àbí bẹ́ẹ̀ kọ́? Gbà tí wọn náà wọlé, kí ni mo sọ fún ẹ?
Fùntúà lẹ́yìn kílèmù. Mo ní gbogbo yín pátápátá, mo lè má mọ̀ yín bẹ́ẹ̀ tí mo mọ̀ pé gbogbo yín pátápátá Fùntúà. Ṣẹ́yìn ẹ̀yin lè forúkọ Yorùbá sínú orúkọ yín? Ẹ̀yin gangan, ṣẹ́yìn lè fi orúkọ Yorùbá sínú orúkọ yín tí wọ́n bá níjà yín bọ́ ní Kaduna State? Ó ní, ah, ibo lẹ ti mọ̀ wọ́n? Ibo lẹ ti mọ̀ ẹni tó ń sọ gangan nìyí? Mo ní òkè, wàá mọ bí tí mo ti mọ̀, tó bá yá màá máa ṣàlàyé ẹ̀. Lè mọ̀ pé bàbá ìmáàmù lọ́mọ bàbá ní Kaduna. Tí wọ́n ti wá fẹnu julẹ̀, tó ti ṣépè, tó ti sọ oríṣiríṣi, tí mi ò bá ṣú ẹ ní picture bàbá ìmáàmù àtèmi àti ẹ̀ nísìsiyìí, ṣé wàá mọ̀ pé bèbè àti ẹ̀ relate? Tó Àmọ̀tẹ́kùn, ọjọ́ sì ń bọ̀, kò ń ṣe ìsìn.
Ipe inú ẹbí yìí wàhálà ṣe rí igun àwọn àbíìbù ló ń dá wàhálà lẹ̀ pẹ̀lú ẹlọ́ba níkà. Ó dá ẹjẹ́ àjọ bíra wa léèrè, ṣé gbogbo fámìlì náà ni gbogbo àwọn tí wọ́n tòjọ yẹn, gbogbo àwọn tí wọ́n tòjọ ní Kánò tọ́nà lọ Kánò, àwọn kan tán tòjọ? Ẹjẹ́ àjọ bíra wa léèrè. So àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwa náà gbọ́dọ̀ lu làákàyè. A kò gbọ́dọ̀ jáde sáká máa wo jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ, a gbọ́dọ̀ ṣe é. Ẹ ti mọ̀ pé ihun tí mọ̀ọ́mù yìí gbé dání, ìmọ́lẹ̀ ni, òkùnkùn sí náà. Bàbá yẹn kàn ń pè rẹ̀ ní ìmọ́lẹ̀, òkùnkùn ní bàbá náà. Ó wá ń ṣépè pọ́n tó ní ṣé ẹ bàbá ó dáa, ẹ jọ ọ̀mùtí.
Ó pè mí lọ́mùtí pẹ̀lú ògo Ọlọ́run, inú gọ́tà tí bàbá rẹ̀ bá ń bẹ láyé, yóò mú ti wọnú gọ́tà ni yóò kódà bó ṣe pé ẹ̀kan oṣù ní ọ̀dàn wò, yóò mú ọ̀kadà ní ọgbà tàbí kí tírélà rọ́ọ̀lù tí wọn ò ní rí kó mọ́.
Ṣé ẹ jọ ọ̀mùtí? Torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ gígígí gígígí.
Mo ní wá lu ẹlẹ́gbọ̀n ògùn.
Rẹ ní gùgùgù kẹ́ máa ṣe gígígígí gígígígí, ó ń sọ gbogbo, ó dàńdà gbogbo ẹ̀wù wọ́jọ́ wọṣọ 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 wọṣọ. Torí kíni? Ṣé nítorí pé ṣàfẹ́ rówó iná? Imagine.
Mo ní wá lu ẹlẹ́gbọ̀n ògùn.
Ẹ náà wọ́n lẹ́gba ogun, àwọn àdẹ̀rẹ́ ni tẹ́ ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ ogun láti jọ́njẹ gbogbo káwèrè tẹ́ ẹ̀ ń rẹ kiri. Ìwọ bàbá yìí, tọrọ títàn bá tiẹ̀ parẹ́, ó yẹ kó o tiẹ̀ rántí náà gbogbo ewúrẹ́ dúdú tẹ lọ ń pa ní junction nítorí ìmọ̀ pé kán lè yọ̀ mọ́mọ́ Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀kọ́ la rí ni. Gbogbo ẹbọ wèrè tẹ́ ẹ lọ ń gbé, gbogbo àwọn tẹ́ ẹ ń rán kiri kán máa wá dàdàkú dàálẹ̀ sí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ torí pé ẹ fẹ́ yọ̀ mọ́ọ̀mù. Ìbí Ọlọ́run yọ ìkànjọ́ yẹn ni tó bọ́lẹ̀ nínú mọ́tò tó wá ń da nǹkan sí iwájú mọ́sálásí. Ṣèmí gbà tá a ṣì rí ẹ̀fẹ́ tú ló sá ló tètè kó sínú mọ́tò tó jápa. Ṣèbẹ́yìn lẹ̀ ń rán wọn. Gbogbo orú yìí wá di ẹ wá irú ẹ wá ń sọ pé ìwọ ò ń jà fún Islam, ò ń jà fún Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ó ò jà fún anybody, you are fighting for your pocket. Ó ti sọ lánàá pé ebi ń pa ẹ, ò lówó lọ́wọ́.
Ìyà nǹkan tó ń jẹ mí, ìyà nǹkan tó ń jẹ mí ni pé mi ò ní owó lọ́wọ́.
Wá dẹ̀ béèrè owó lọ́wọ́ wọn á fún ẹ. Ẹ wá ń sọ pé wọ́n ń bá wọn jà, ta ló ń bá ibo, ta ló rí ti ń rò? Mò ń wẹ́ni tí mo fẹ́ gbé, ta ní ojú ọlọ́pàá kọ́ abọ́jẹ́ DSS. Wọ́n fẹ́ gbé bọ́ọ̀lù ẹbí tiẹ̀. Wọn ọmọ lọ́ọ̀ tí lọ́ọ̀ ti sọnù fún àwọn bíi tiẹ̀ ló lè nu fẹ́ gbé. Tó o báyìí tí ìjáwọ́ nu pé kó máa bá ọ̀rọ̀ mọ́ ìmọ̀ Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́, kó tẹ̀ máa wá parọ́ mọ́ wọn lórí social media yẹn, àwọn ọ̀rọ̀ wèrè. Ìwọ ò ṣe ṣe program kó ṣe kó máa call ẹ wọlé, kó wá wo orí èpè tí àwọn èèyàn máa gbé ẹ ṣe. Kó kọ̀ ṣe program pé ok, o fẹ́ kó máa call wọlé, kó wá wo èpè tí àwọn èèyàn máa gbé ẹ ṣe. Ah, èmi náà dẹ̀ ti ń fẹ́ máa ṣe bí bàbá, mo tẹ̀ fẹ́ máa ṣe gbàgbàgbà. Ọlọ́ba ìkúlù bàbá yẹn ti fẹ́ ní hypertension. Ẹ mi ìbú mi eléyìí ń ṣàràbù. Ẹnì kan lọ test high blood pressure bàbá yẹn, ó ti high. Sincerely speaking, ó ti high. Torí ẹ ẹ̀yin ẹjọ́, ẹ̀yin tẹ́ ẹ bá rí nọ́mbà ní ẹ má fọwọ́ kàn ó, tó tẹ́ bá lọ tì lásán, ó máa ṣubú ni wọ́n rán kan ní o. Bàbá yẹn ti ní high blood pressure o. Ẹ ní sórí burúkú o. Ṣẹ́rí tá a bá ń support ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ẹja farabalẹ̀ o. Lọ́ba níkà olóhùn fẹ́ wá kí Jímọ̀ ní mọ́sálásí lọ́la, tí wọ́n bá ti bí ire, ẹ̀jẹ̀ ó wá mọ́sálásí. Ṣé ó possible fẹ́ni tí ò ń ṣe ọmọ inú ilé? Ọpọlọ lélẹ́yìí o. Fẹ́ni tí ò ń ṣe ọmọ inú ilé, kó kọ̀ déédéé dé, tí ó dẹ̀ mọ̀ nǹkan kan pa ọ̀rọ̀ inú ilé, kó wá dé kó ní òun fẹ́ di ìmọ̀ọ́mù.
Kan wá ní oyè ẹja ṣe exam kíní kan, ṣó possible? Ṣe exam yẹn, ṣéjọ́ kan náà fi ṣe? Ìjọ 2 ni? Ṣọ́sẹ̀ kan ni? Ṣọ́sẹ̀ 2 náà fi ṣe? Ẹjẹ́ àjọ gbogbo interview yẹn, ẹjẹ́ àjọ bira wa léèrè, ṣọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 náà fi ṣe ni? Tó fi wá jẹ́ pé wọn ò mọ̀ ńgbà yẹn pé kì í ṣọmọ ilé àwọn igun àbíìbù, àwọn ni wọ́n ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yìí ṣọmọ ilé Ayílára. Àwọn igun tiẹ̀ ní, torí pé àbíìbù òun ló ṣe tọ́ọ̀dù àwọn lọ́ba níkà, torí pé ó dẹ̀ ti mọwọ́ àbíìbù pé wọ́n jọ ń lọ ra lẹ́kulẹ́ja ni, wọ́n jọ ń gbẹ́bọ ni. Kódà lọ́ba níkà tó ń ṣẹnu wọ́yọ̀wọ̀ṣọ ìṣe wọ́n jọ ń gbẹ́bọ kiri ni. Ó wá ń pe ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé ẹlẹ́bọ ni, ọ̀ṣẹ́bọ ni. Ó ń pe ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé ó lè ní ìwọ olórí olè tó ń pèèyàn kan lólè. Bàbá, ẹ lọ ronú. Kò yẹ kó jẹ́ pé irú yín náà máa bá níbi kọ́ńtànkọ́ńtàn tẹkọ̀ ń ṣẹnu fọ́ṣọfọ́ṣọ kiri, tẹ̀yìn ẹ̀ ń wẹ́ni tẹ́ fẹ́ gbé. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wọn ṣàgbákò. Àwa ọba Ghandi Orúmọgẹ̀gẹ̀, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o, Ọlọ́run ní jẹ́ ẹ ṣìṣe. Ẹ pé bàbá wa ìmọ̀ọ́mù tó sọ di èébú mọ́ bàbá mọ́mù lọ́wọ́ ni pé bàbá mọ́mù ń sọ fún ọba Ghandi pé wọn ò ní ṣìṣe, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ṣìṣe náà ṣe ni wọ́n ṣé. Èébú ni pé kéèyàn tún ṣàdúrà fún yàn? Èébú ni kó tún ṣàdúrà fún yàn? Now ó wá lọ gbé fídíò pé wọ́n ní òróró àdíìsì táwa kà tó yé wa tí wọ́n fi kọ́ wa ìníwọ́ wá sọ pé wọ́n fi ń bá ọba wí. Bàbá, ẹkú ti sọ pé ẹ fẹ́ fẹnu kó bá wọn ni.
I thank God I use this my mouth to frighten you. Mo fẹnu mi, mo fi kó bá yín.
Ẹnu yín, Ọlọ́run má jẹ́ ó padà pa yín. Ẹnu tẹ́ ẹ̀ ń gbé kiri yẹn, Ọlọ́run ní jẹ́ ó padà pa yín. Now ẹ tún wá ń sọ yìí pé ìjọba Ọ̀yọ́ entirely. Ẹ máa gbọ́rọ̀ bàbá yẹn, ó ní gbogbo Ọ̀yọ́, pé gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ wọ́n tún challenge yín pé ẹ̀ ń change àwọn adájọ́ nítorí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Bàbá yẹn ló sọ bẹ́ẹ̀, gbọ́.
Up till now, the case did not come up ní Ìbàdàn. Wọ́n ti change adájọ́ ní ìsọfẹ́ tó méjì or so. Ẹ wá lónìí, ẹ wá lọ́la, ẹ wá lónìí, ẹ wá lọ́la.
Ṣẹ́yìn náà ti gbọ́? Ó ní ẹ̀ ń change adájọ́ nítorí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ rí, ó tún fẹ́ kó bá, ó tún ń sọ, ó tún fẹ́ kó bá odindi gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State pé wọ́n ń change lọ́ọ̀yà nítorí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Kéèyàn la ẹnu kó sọ pé odindi gọ́ọ̀mẹ̀ntì pé wọ́n ń pààrọ̀ adájọ́ nítorí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ẹ gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé odindi gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń pààrọ̀ adájọ́ nítorí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ṣe rí i pé bàbá yẹn ń kọ lẹ́tà sí ẹ̀wọ̀n, torí wọ́n á bí léèrè pé ìgbà wo náà wọ́n jọ ṣe, àwọn jọ kọ́, ìgbà wo náà wọ́n àti gọ́ọ̀mẹ̀ntì jọ kọ́ pé nítorí ìmọ̀ọ́mù náà wọ́n ṣe change adájọ́? Ṣé ní Nàìjíríà entirely wọn kì í change adájọ́? Ó wá jẹ́ nítorí ọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́ náà ṣe ń change adájọ́. Ẹ̀yin náà ẹ wòye sọ̀rọ̀ yẹn, ẹ ti rí i pé alásọtọ́ ni bàbá yẹn. Ẹ rí i pé ẹnu ló fẹ́ kó bá bàbá yẹn. Èmi dẹ̀ ti kọrin, Ọlọ́run ò ní jẹ́ kẹ́nu tèmi ó kó bá yín. Wọ́n ní ẹnu ọ̀kẹ́rẹ́ lọ̀kẹ́rẹ́ fi ń pè kú. Ọlọ́run má jẹ́ kẹ́nu mi ó pa mí, gbogbo ọ̀tá mi látòkè délẹ̀, ẹnu wọn kò pè wọ́n sọ́run. Ẹ̀rí pé ẹnu ti ń pẹ́ pè yín sọ́run báyìí. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Sàlámù àlékún.